A dá ọjọ́.
Ọjọ́ pé.
Ọjọ́ sì pé. Nínú tí a rí kọ́ lọ́dọ̀ àwọn bàbá wa ń lọrin, wọ́n ní pé àdúrà tọ́lọ́mù ọba ní gbà kò ní jẹ́ ṣíṣe. Ọlọ́run ló lérò. Àwọn àfáà wọ́n ní máa ṣí tàkà àwọn ilá tàdá, wà máa ṣí tù ilá tàdá lámúyẹ́kú. Pé Ọlọ́run ló lérò tí ń rò, ẹ̀dá náà wá ń ro tiẹ̀. Èyí tí Ọlọ́run bá wá fẹ́, òun ní ọ̀sẹ̀ lérí ọ̀dà. Ọgbẹ́ tá a dú ni pé Ọlọ́run ní kí èròǹgbà tiwa kó ṣe déédéé tọ́lọ́run. Alhamdulillahi rabbil alamin. Lábẹ́ bẹ́ẹ̀, adúpẹ́ fún Túràkì.
Alhamdulillah.
Ṣe rí gẹ́gẹ́ bí tí wọ́n sọ, wọn là déwájú Túràkì gbowó. Torí èèyàn tí Túràkì jẹ́ ni. Àìmọye èèyàn tó pè wá pàwọn fún wa lówó, àtọ́lá àfihàn yìí. So èèyàn fún wa, àtúwá dààmú lórí rẹ̀. Àwọn kan wá ní wá wàhálà tẹ́lẹ̀ máa ṣe yìí, àwọn máa ṣe ọmọ rẹ̀ sẹ́ aláàfẹ́. Torí wípé a mọ̀ pé kò sí ibi tí yọ ọjà sí, àbùkù náà ní ọkàn yìí rẹ̀. A ti ṣe wàhálà yìí sẹ́yìn. Ẹ̀rí nígbà tí àwọn àfáà ń ṣàdúrà lẹ́ẹ̀kan, mo fàdúrà kan parí rẹ̀. Mo ní gbogbo àwọn abẹ náà pé ọ̀gá wa kọ́lọ́njọ́ débẹ̀, ọba ti débẹ̀, ó ti tán. Kọ̀ọ̀tán o.
Síbẹ̀ o.
Ìrìn àjò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nu. So, àdúrà ní wípé bọ́lọ̀ ti bá a ti bẹ náà kó ṣe ní rọrùn fọ́gà wa, kó ṣe oore tiwa náà síbẹ̀ ní rọrùn.
Amina. Amina.
Sẹ́rí èmi ò kọ́ yìí nǹkan láti ná lórí Sálíù. Ṣébí lọ ìlàjọ wà? Ṣébí lọ ìlàjọ wà? Ṣé.